Ó, àwọn ìyá ti bínú o, àwọn yèyé bínú nípínlẹ̀ Kogi o, wọ́n faraya o. Ọ̀rọ̀ dójú ẹ̀, àwọn ìyá bínú o. Wọ́n ní gómìnà Yahaya Bello, ah, ó ti ṣe àwọn ìyá, ah, ó mọ̀ pé Natasha Akpoti tó ń bájà ọmọ wa ni, ah, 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 ó ti kọjá àyè ẹ̀. Ariwo táwọn ìyá ń pa nìyẹn o. Wọ́n jáde lọ́sàn-án gan, wọ́n ní Yahaya Bello, ó ti kọjá àyè rẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fà á tán fi ní Yahaya Bello kọjá àyè rẹ̀? Bó lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀ láàrin Oti Akpoti? Gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin wọn, mo ti kó dé o láti yànnàná ẹ̀ fún wa bó ṣe ń lọ ni. Ẹ wò ó, ẹ wò ó, ọ̀rọ̀ dójú ẹ̀ o. Natasha Akpoti ló fariwo ta o. Ìyẹn Natasha Akpoti tóun àti gómìnà Yahaya Bello tìpínlẹ̀ Kogi tí wọ́n jọ ń mú nǹkan lẹ̀ fúnra wọn, òun ni wọ́n jọ ló fariwo ta o. Làwọn ìyá wa tìtì orí ẹ̀ náà jáde ta lọ́sàn-án gan. Wọ́n ní Yahaya Bello, ó fẹ́ fọwọ́ ọlá gbọ́mọ wa lójú, ọmọ pọ́wọ́ ọmọ wa ní Àpótí ni, ó ti kọjá àyè rẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan? Tẹ́ ẹ̀ bá gbàgbé, kó tó di pé ọ̀rọ̀ ètò òbò dé ní Natasha Akpoti àti Yahaya Bello ni wọ́n ti jọ ń dojú kọra wọn o, tó ní kálukú ń fẹ̀sùn oríṣiríṣi kanra wọn. Kódà tíbi tí Natasha Akpoti ti ń sọ wípé gómìnà Yahaya Bello ń gbìyànjú láti pa òun o, ló ní láti pa òun. Ṣùgbọ́n ibi tí gbogbo ẹ̀ tó ti wá búrẹ́kẹ́tẹ́ búrẹ́kẹ́tẹ́ ni wípé nínú ètò ìdìbò yìí tán ṣe lọ lọ́jọ́ Sátidé yìí tó kọjá yìí, ó mọ̀ ní Natasha mọ̀ ti pariwo. Ó ní wípé ìjọba ìbílẹ̀, ìyẹn local government mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló mọ̀ ti jáwé olúborí. Ó ní ṣùgbọ́n tó gbà ń lẹ́nu ni wípé gómìnà Yahaya Bello mọ̀ fẹ́ lágbára. Ó ní gbogbo àwọn eléètò ìdìbò, ìyẹn INEC, mọ̀ ló lọ bá. Ó lé sí ìdìbò tó ti jáde tó ń ti rí. Ó ní sàdédé ló ń rí wípé gbogbo bí local government tó ń ti wọlé, wọ́n sì ń fi ọwọ́ yí, wọ́n sì ń fi ọwọ́ change nọ́mbà bẹ̀ pé candidate Yahaya Bello ló wọlé. Ó lélẹ́yìí gan ló jẹ́ kó ń fariwo ta o. Ìlú Kogi wá ó gbóná jọjọjọ lónìí o, nígbà tọ́pọ̀lọpọ̀ àwọn ìyá tí wọ́n wọṣọ tuntun, tí wọ́n dírẹ́ẹ̀sì ní aláṣọ òbílẹ̀, tí wọ́n fariwo ta wípé Yahaya Bello, ìkọjá ààyè ni, ọmọ pé Natasha Akpoti ọmọ wa ni, ọwọ́ afẹ́ fọwọ́ lágbá lójú torí pé ó jẹ́ gómìnà nípínlẹ̀ Kogi. Wọ́n láwọn ò ní gbà. Wọ́n ní gbogbo ẹ̀tọ́ rẹ̀ tó yá gbà lọ́wọ́ ẹ̀, gbogbo ètò òbò tó lọ fọwọ́ yí, tètè dá padà o. Àwọn fún ọ ní gbèdéke ọjọ́ mélòó. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi o. Ẹ wá gbá wọn ìyá bí wọ́n ṣe ẹ wá gbá wọn ìyá bí wọ́n ṣe ń pariwo, tí wọ́n ń ṣèkìlọ̀ ní kíkankíkan fún Yahaya Bello. Ẹ wò ó, òun rèé.
Oyina. Manika vele mache. Manika next, manika vele.
Here is in Ogaminana Central. Ogaminana Central has started their protest right now. Here they are in Ogaminana Central Ward. Here they are. No movement again. We are here to retrieve our mandate back, mandatory, inshallah. We need it back here in Ogaminana. We have started our protest. That is just it. This is Ogaminana main market.
Èèyàn òun náà lẹ ti ń rí yẹn o, táwọn ìyá ti wọṣọ funfun o, tí wọ́n jáde lọ́sàn-án gan. Wọ́n ní gómìnà Yahaya Bello, a lè gba ilé yìí, ó ti lè máa ṣe fáwọn míì o, kán máa mú jẹ o. Wọ́n ní ṣùgbọ́n yìí tó rawọ́lé yìí lórí ti Natasha, wípé ọ̀fẹ́ fọwọ́ lágbá lójú ọmọ tàwọn ní ọmọ ayé ni Natasha. Wọ́n ní gómìnà Yàyà ò lérè lè ṣe Gbogbo ìbò tó ti gbà lọ́wọ́ ẹ̀ tó lọ yí, wọ́n ní tètè yá lọ ṣe kíni, yá lọ dá padà. Wọ́n láwọn kàn tiẹ̀ gbọ́ wípé ẹni tó jẹ́ candidate yìí tí gómìnà Yàyà fà á lẹ̀, wípé àjọ INEC ti announce ẹ̀ gangan wípé òun ló jáwé olúborí. Wọ́n ní à ó bà mọ́ ni kò mọ̀ tí ìbàjẹ́, tètè yá lọ yanjú ẹ̀ kíákíá kíákíá. Ọjọ́ bíi mélòó làwọn fún ọ o pé tó o bá yanjú ẹ̀, àwọn ó sì ọ bọ́sẹ̀ ṣe ń sojú. Ìdí gan nìyẹn o. Wọ́n ní Natasha rèé, pòun ló wọlé, gbogbo àwọn làwọn dìbò fún, wípé bọ́ ṣe wá lọ yí torí pé ó jẹ́ gómìnà páwọn ò ní gbà. Ìdí gan rèé o táwọn ìyá aláṣọ funfun, àwọn yèèyé o, tí wọ́n ṣe jáde lọ́sàn-án gan o, live and direct, tán láwọn ò ní gbà kí gómìnà Yàyà kó fọwọ́ ọlá kó fi gbá ọmọ tàwọn lójú, ọmọ tàwọn tí ń jẹ́ Àpótí. Wọ́n láwọn ò ní gbà. Ẹ bó ṣe ń lọ ni. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, kẹ́ ẹ lè mọ́ gbádùn àwọn ìròyìn wa lóríṣiríṣi sí ẹ mọ́ gbàgbé láti tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, kinní kan ń bẹ wájú ẹ̀ bí agogo notification ni, ìyẹn ni ó mọ notify yín lóòrèkóòrè tá a bá ń ṣe live show, bàbá bá fi fídíò tuntun míì sórí ìkànnì wa, yóò jẹ́ kẹ́ ẹ mọ̀ immediately ni ó sọ fún yín wípé a ti fi fídíò tuntun tàbá ti bẹ̀rẹ̀ ètò lórí ìkànnì wa. Ẹ subscribe, ẹ bá wa share rẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Mo ní n fi tó wa létí ni o, kẹ́ ẹ lè mọ̀ páwọn ìyá ti fárígá o nípínlẹ̀ Kogi bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.